Bó bá ṣe jẹ́.
Èyí lohun tí kóòtù ṣe lórí ẹjọ́ tuntun tí Nnamdi Kanu pè. Ilé-ẹjọ́ gíga ìjọba àpapọ̀ tó wà nílùú Àbújá ti fagi lé ìwé tí ọkùnrin olórí àwọn ikọ̀ tó ń jà fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Biafra, Indigenous People of Biafra (IPOB), Mazi Nnamdi Kanu gbé síwájú wọn. Nínú ìwé yìí lọkùnrin tó ń ṣẹ̀wọ̀n lọ́wọ́ yìí ti rọ ilé-ẹjọ́ náà láti pàṣẹ pé kí wọ́n gbé òun kúrò lọ́gbà ẹ̀wọ̀n ìlú Sokoto lọ sí èyí tó wà lágbègbè olú ìlú orílẹ̀-èdè yìí làbújá tàbí láwọn ìlú tó súnmọ́ Àbújá bíi ìpínlẹ̀ Nasarawa. Àwọn agbẹjọ́rò fún ọkùnrin ọmọ ilẹ̀ Ibo yìí ni wọ́n gbé ìwé náà síwájú adájọ́ pé kí wọ́n pàṣẹ fún iléeṣẹ́ ọgbà ẹ̀wọ̀n Nàìjíríà, Nigerian Correctional Service, láti tètè mọ bí wọ́n ṣe máa gbé Kánú kúrò ní Sokoto lọ sí ọgbà ẹ̀wọ̀n tó wà ní Kújẹ́ tàbí ti Kẹ́fì. Bákan náà ni wọ́n sọ pé tí méjèèjì táwọn là kalẹ̀ yìí kò bá ní í bọ́ sí i, kí wọ́n ṣètò ẹ̀ sí èyíkéyìí tó bá wà lágbègbè kóòtù ọ̀hún, bóyá ti Suleja tàbí ti Kẹ́fì, kó lè rọrùn fóun láti rí ẹjọ́ kòtẹ́milọ́rùn òun ṣe. Ṣùgbọ́n ńgbà tó ń dájọ́ lórí ọ̀rọ̀ náà, onídàájọ́ James Ọmọ́tọ́ṣọ́ tó dájọ́ ẹ̀wọ̀n fún Kánú lọ́jọ́ kìíní àná takú pé ọ̀rọ̀ náà kò lè wọ̀ àti pé ilé-ẹjọ́ kò lè fàṣẹ sírú ìbéèrè bẹ́ẹ̀ láì jẹ́ pé wọ́n bun ìjọba àpapọ̀ gbọ́, táwọn yẹn náà sì fọwọ́ sí i. Ó rọ Kánú láti sọ ìbéèrè rẹ̀ yìí di ẹjọ́ tí yóò gbé síwájú kóòtù kí ó sì fi tó gbogbo àwọn tó bá yẹ létí. Nítorí èyí ni onídàájọ́ Ọmọ́tọ́ṣọ́ ṣe sún ìgbẹ́jọ́ náà sí ọjọ́ 27 oṣù kínní ọdún 2026 tó ń bọ̀ yìí. Nígbà tí Kánú náà sì ti wòye pó ṣeé ṣe kóun má ríbi farahàn níwájú ilé-ẹjọ́, ó bẹ kóòtù láti máa bá ìgbẹ́jọ́ náà lọ láì jẹ́ pé òun wà níbẹ̀, nítorí kó lè rọrùn fún un láti ríbi ṣẹjọ́ kòtẹ́milọ́rùn lórí ìdájọ́ tí wọ́n fún un lásìkò tí wọ́n rán an lẹ́wọ̀n ní Kánú ṣe takú póun kò fẹ́ ọgbà ẹ̀wọ̀n Sokoto tí àwọn ẹlẹ́wọ̀n ẹgbẹ́ ẹ̀ ti fi ṣe ọba wọn láìpẹ́ yìí. Ṣáájú àsìkò yìí ni àbúrò ọkùnrin olórí ikọ̀ IPOB yìí, Prince Emmanuel Kanu, ti kọ́kọ́ fẹ́ẹ́ gbé ẹjọ́ náà dìde lórúkọ ẹ̀gbọ́n ẹ̀, ṣùgbọ́n tí onídàájọ́ James Ọmọ́tọ́ṣọ́ fọwọ́ òsì dànù. Ó ní ọkùnrin náà kò lẹ́tọ̀ọ́ láti ṣe bẹ́ẹ̀ nítorí kì í ṣàgbẹjọ́rò. Tẹ́ ò bá gbàgbé, láti bíi ọdún 10 tí ẹjọ́ ọkùnrin náà ti wà ní kóòtù, lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ogúnjọ́ oṣù kọkànlá ọdún yìí nílé-ẹjọ́ ìlú Àbújá yìí rán Kánú lẹ́wọ̀n gbére nítorí ẹ̀sùn ìwà ìfẹ̀míṣòfò, jàǹdùkú, ìdàlúrú àtàwọn ìwà ọ̀daràn míì tí wọ́n sọ pé ó lè da ìjọba orílẹ̀-èdè yìí rú tí wọ́n fi kàn án.
Òṣùpá Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.